Tó pé ó máa gbéga. Omele ọpẹ́ kí a rò.
Omele ọpẹ́ kí a ró.
Ṣẹ̀kẹ̀rẹ̀ yìn kí a jí o. Agogo ijó kí a ró. Ìlù ìyìn kí a lù o. Ògo yẹ Jésù, ìyìn yẹ Jésù, ọpẹ́ yẹ Jésù, ariwo yẹ Jésù, hallelujah yẹ Jésù, ọba wúre ní, ọba ìgbàlà ní o, ògo yẹ Jésù, òyìn yẹ Jésù, bàbá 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 jàre. Ẹ́. Ẹ máa ló ń gbà, ọpẹ́ wa màrẹ́ o, bàbá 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 jàre. Ẹ́. Ìbùkún rẹ̀ láyé rẹ̀, ẹ máa ló ń gbà, ọpẹ́ wa màrẹ́ Olúwa. Ọba mímọ́ ṣù bẹ̀bẹ̀, ọba mímọ́ mọ̀ ṣù bẹ̀bẹ̀. Ní ìwòyí èṣí o, ní bàbá lajú afọ́jú. Ó jí òkú dìde. Ọ̀ṣun bẹ̀bẹ̀ o. Ooo. From Nigeria to London and to America o. Ní kété òkè òkun, ní kété òkè òkun, níbi òyìnbó tí sọ fìtìfìtì kàtìmọ́ ìyìn bàbá lógo. Iná ló bá dà ní ìṣòṣò mẹ́mọ̀ sọ́ba kọ́dà bẹ́ẹ̀ lè dùn náà rè o. Ooo. Ẹ tèmi tọ́pẹ́. Mo wí tèmi tọ́pẹ́ o. Ẹ kúkú kẹ̀ bá pa mí, ó yẹ kúrò lórí mi. Àrùn kẹ̀ bá ṣe mí, ó yẹ kúrò lórí mi. Tèmi tọ́pẹ́ o, ọba yẹ. Òkú tó ti kú, kò lè gbé bọ́dì sókè o. Ẹni tó ti lọ, ẹni tó ti sọdá, èmi alààyè, mo gbé bọ́dì sókè o, mo ní Olúwa lógo. Ẹ mo gbé bọ́dì o, mo gbé bọ́dì, mo gbé bọ́dì, mo ní ọba ògo, mo gbé bọ́dì o, mo gbé bọ́dì, mo gbé bọ́dì, kúrò nínú àìsàn o, mo gbé bọ́dì, kúrò nínú òṣì o. Ẹ Jésù mo dúpẹ́, ọ̀rá mi lè ju tàná, ó lè ju tàná, ọ̀rá mi lè ju tàná. Ọba mi mọ̀ mo dúpẹ́ o. Ẹ Jésù mo dúpẹ́ o. Kò sóhun tó lè tólúwa ò lè ṣe jàre o. Ilé kíkọ́, ọmọ bíbí, ìwòsàn